Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin èèyàn wa. Orúkọ mi ni Àfáà Murtado tí gbogbo yín mọ̀ sí Abu Sumaya. Eléyìí tí mo mú yín wá fún yín ní ọ̀sán yìí, òun ní bí a ṣe lè tọ́jú ìdí yíyọ tí wọ́n ń pè ní hemorrhoid àbí kí lórúkọ ẹ̀. Tí ẹ bá jẹ́ ẹni tí ìdí ẹ̀ máa ń yọ, ẹ gbìyànjú láti lọ wá ewé ewúro, ewé ewúro, they call it bitter leaf, ewé ewúro. Ẹ máa wá lọ wá ewé efinrin sí, ewé efinrin, ewé efinrin àti ewé ewúro méjèèjì. Ẹ máa gbó méjèèjì, ẹ máa gbó papọ̀. Tí ẹ bá ti gbó, ẹ máa já tó máa pẹ́, ẹ máa gbó papọ̀. Ẹ máa fún omi rẹ̀, that means ẹ máa extract juice ara rẹ̀. Tí ẹ bá ti fún omi ẹ̀ tán, ẹ máa mú omi yẹn, ẹ máa ṣẹ́ díẹ̀ nínú omi yẹn. Ẹ máa lọ sí toilet. Tí ẹ bá ti lọ ya ìgbẹ́, ìdí tó máa ń yọ yẹn, ẹ bu omi yẹn kẹ́ fi tábà. Díẹ̀ nínú omi yẹn kẹ́ fi tábà. Díẹ̀ nínú omi yẹn kẹ́ mú. Ẹ ṣe bẹ́ẹ̀ fún 3 or 7 days, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, yóò dohun ìgbàgbé. Lẹ́ẹ̀kan sí, ẹni tí ìdí ẹ̀ bá máa ń yọ, ẹ lọ wá ewé ewúro, that is bitter leaf, pẹ̀lú ewé efinrin. Ẹ gbó méjèèjì papọ̀, kẹ́ fún omi rẹ̀, kẹ́ extract juice ara rẹ̀. So tẹ́ bá ti wá yọ omi yẹn tán, ẹ bù nínú omi yẹn, ẹ sẹ́ nínú omi yẹn, kẹ́ ẹ lọ sí toilet, ẹ lọ fi san ìdí yín, ẹ fi san ìdí yín tó yọ yẹn. So eléyìí tó bá kù, ẹ mu eléyìí tó bá ṣẹ́kù pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mú kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ẹ ṣọ́ra fún nǹkan dúndùn jíjẹ, pàápàá jùlọ ṣúgà. Ọlọ́run ní fàìsàn ṣe wá o, àní fàìsàn ló gbà o. Ẹ jọ̀wọ́, ẹ gbìyànjú ẹ share fídíò yìí, ẹ má ya aládàáni kan jẹ, kó lè bá jẹ́ àǹfààní fún àwọn ẹlòmíì. Bákan náà, láti wo àwọn videos wa tá a ti ṣe lórí àwọn ìwòsàn ọlọ́kan-ò-jọ̀kan tí ò ná yín lówó kankan, ẹ subscribe sórí orí YouTube channel wa láti lọ wo ẹ̀kúnrẹ́rẹ́ fídíò yìí ńbẹ̀.